Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọdẹ ọdùnbí ṣe dáadáa làbálẹ̀. Ó tún ti ṣẹlẹ̀ o. Gumi, bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wọ wàhálà ńlá, wòtòwòtò ilé ayé pìtìpìtì, ó ti bá Gumi lẹ́yìn tí ìjọba Amẹ́ríkà tí wọ́n ya wọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n dẹ̀ pa àwọn agbésùmọ̀mí ní ìpakúpa. Lọ́wọ́ yìí, ẹ mọ̀ pé gbogbo wa la ti ń pa pé Gumi how market. Kàkà kí Gumi jáde kó rawọ́ ẹ̀bẹ̀, ó wá ń jáde, ó wá ń wá àtàmọ́ àtàmọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ tuntun? Gumi ní pé kò sí bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fẹ́ ṣe o, pé kò sí bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fẹ́ ṣe, pé àwọn agbésùmọ̀mí, àwọn tẹ́ ń pè lágbésùmọ̀mí, neighbor wa ni wọ́n, kò dẹ̀ síbi tí wọ́n ń lọ. Ẹ má jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n lé àwọn neighbor wa dànù. Ó ní pé orílẹ̀-èdè Amẹ́ríkà, ọ̀tá wa ni wọ́n o. Gẹ́gẹ́ bí Gumi ṣe jáde láìpẹ́ yìí, ó ní àwọn agbésùmọ̀mí tẹ́ ń pè lágbésùmọ̀mí, àwọn ọ̀rẹ́ wa ni wọ́n jẹ́, pé ká tètè understand bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní Gumi, kò ń ṣe ẹjọ́ ẹ, ìjọba orílẹ̀-èdè òun la blame, nítorí pé ó yẹ kí wọ́n ti arrest ẹ látijọ́ yìí. A dẹ̀ wá mọ̀ nǹkan tí Gumi àti ìjọba àpapọ̀ tí wọ́n jọ ní o, tó fi jẹ́ wípé lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí tán bá ti pààyàn lóríṣiríṣi, Gumi á tún jáde, á máa sọ̀rọ̀, ìjọba dẹ̀ máa máa wò, wọn ò ní ṣe kankan lórí ẹ̀. Ṣé bó ṣe yẹ kó máa lọ rèé? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti jáde tán, wọ́n ní ẹ wò ó lọ́wọ́ yìí, ẹ ṣáà jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá wa, ẹ má jẹ́ kí a fẹnu bò mọ́lẹ̀ mọ́, nítorí pé Gumi lọ́wọ́ yìí, ó ń jà fún àwọn agbésùnmọ̀mí ẹ̀. Eléyìí tí wàá fi hàn ìfà tó ti fìdí múlẹ̀ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí wípé Gumi òun ni president àwọn agbésùnmọ̀mí. Àwọn olóyìnbó máa ní, "You don't need a soothsayer to tell you what's on ground." Bẹ́ẹ̀ ni ó ti wá fi hàn lọ́wọ́ yìí wípé Gumi tẹ́ ń rí yìí o, òun gangan ni presido àwọn agbésùnmọ̀mí, kò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Nígbà wo ni àwa àti agbésùnmọ̀mí tá a jẹ́ ìkan náà, tó fi wá jẹ́ pé neighbor wa ni wọ́n jẹ́? Ó sọ oríṣiríṣi, ó ní pé àwọn Amẹ́ríkà wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, pé wọ́n ń wá ọ̀nà àti gba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ wa ni o. Gbogbo èyí tí wọ́n wá ń ṣe tí wọ́n ń pa àwọn agbésùnmọ̀mí yìí, ẹ rí i pé olórí burúkú ni Gumi. So ìwọ ní pé àwọn Amẹ́ríkà wọ́n fẹ́ wá gba orílẹ̀-èdè mọ́ wa lọ́wọ́, àwọn tí wọ́n dẹ̀ pè ní ọ̀rẹ́ ará ìlú, wọ́n dẹ̀ ń pa àwọn ará ìlú. So ṣé ìwọ lè pa ẹni tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀, wàá máa pa nípakúpa? Ta ló wá fẹ́ bá ṣọ̀rẹ́? So ta ni ọ̀rẹ́ àti ọ̀tá nínú àwọn méjèèjì? Ṣé Trump ni ọ̀tá ni, àbí àwọn ìwọ àtàwọn agbésùnmọ̀mí ẹ, ìwọ ni ọ̀tá àwọn ọmọ ìlú? Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa. Nǹkan tá a máa máa pariwo ni wípé no going back. Orílẹ̀-èdè Yorùbá ó gbọ́dọ̀ dúró. Ìjọba Nàìjíríà, ó ti wá fi hàn báyìí o ibi tí àwọn ọ̀tá wa wà. Á ti mọ ọ̀tá wa, because o lè ní pé ọ̀rẹ́ wa ló jẹ́, o lè ní pé o nífẹ̀ẹ́ wa, kí ìwọ àtàwọn èèyàn kán dẹ̀ máa jí àwọn èèyàn wa gbé ní ojoojúmọ́, kán máa demand iye owó tó jẹ́ wípé ẹ mọ̀ pé wọ́n tiẹ̀ lè rí san. Ṣé ẹni tó jẹ́ pé salary ẹ̀ 20,000, 30,000, 100,000, tó tiẹ̀ tó ná 200,000, tó yàn ná ní ọjọ́ méjì mẹ́ta, ó wá ní kẹ́ni náà kó lọ mú 100 million wá, bí bẹ́ẹ̀ kọ́ wàá pa wọ́n dànù. So ẹni bẹ́ẹ̀ wá jẹ́, ìwọ wá jẹ́ ọ̀rẹ́ sí irú ẹni bẹ́ẹ̀, tí orílẹ̀-èdè Amẹ́ríkà dẹ̀ jáde tán pé irọ́ sẹ̀, àwọn tí wọ́n ń pa a gbọ́dọ̀ gbèjà wọn. In fact, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ wípé ó fi èèyàn bíi Donald Trump ó gbé sí ilé ayé yìí láti ràn wá lọ́wọ́. In fact, ọmọ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa jó, ẹ máa yọ̀, nítorí pé Elédùmarè ti ṣetán àti lo Donald Trump fún orílẹ̀-èdè Yorùbá. Ó jáde, Gumi sọ̀rọ̀, ó ní pé ẹ wò ó, pé àwọn tẹ́ ń rí yìí, pé àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ń rí tí wọ́n ń wọlé yìí, pé nígbà ayé Biafra, bí wọ́n ṣe support Biafra rèé o. Wọ́n ran Biafra lọ́wọ́ láti ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ gbọ́, ṣé àwọn Biafra tó ń parọ́ pé àwọn fẹ́ dá dúró, tán láwọn fẹ́ dá dúró, ṣé wọ́n fẹ́ ba orílẹ̀-èdè jẹ́ ni, àbí nítorí àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ni wọ́n ní káwọn náà dá wà kí àlàáfíà lè jọba? Instead, ẹ pàdé àpòpọ̀, ẹ pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ẹ lọ́wọ́ yìí, Gumi wá àtàmọ́ àtàmọ́ ni o. Pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ìjọba Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ pé ẹ̀yin ń fún Gumi láyè láti máa sọ̀rọ̀, láti máa sọ ìsọkúsọ? Nítorí pé eléyìí kò wá fẹ́ wá yé wa mọ́ báyìí o. Kí ló dé tó fi jẹ́ pé ẹ̀yin ń fún Gumi láyè láti máa ṣe ìṣekúṣe, láti máa pa àwọn èèyàn ní ìpakúpa? Because ó ti wá fi hàn báyìí wípé Gumi gangan òun ló ń pa ọmọ ìlú. Because tó bá ti rí ibi tí wọ́n jẹ́ pé wọ́n ti ń wá bọ́n ṣe máa mú àwọn ará bíi balẹ̀, the next thing, Gumi máa jáde, a máa ní pé ẹ wo, ẹ má fọwọ́ kàn wọ́n o, neighbor wa ni wọ́n. Báwo ni agbésùmọ̀mí máa ṣe jẹ́ neighbor wa? Torí Ọlọ́run, Ọlọ́run má jà ríru neighbor bẹ́ẹ̀ láyé tá a wá yìí mọ́ o. Olódùmarè, ẹ bá wa fòpin sírú neighbor lórí burúkú báyìí o. Ẹ bá wa fòpin sí orí àwọn neighbor tó jẹ́ wípé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n ń mu káàkiri, àti máa pààyàn rọ̀ wọ́n lọ́rùn. Ọlọ́run má jà ríru neighbor bẹ́ẹ̀ láyé tá a wá o. Ó ti ní pé ẹ má tẹ́tí sí Donald Trump o. Ṣé Donald Trump ó fẹ́ fi ọgbọ́n ọgbọ́n, ó fẹ́ fi gba ìlú mọ́ yín lọ́wọ́ ni o? Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, níbikíbi tẹ́ ẹ bá wà, ó ti wá ń yé yín báyìí pé Gumi yìí, ọ̀tá ìlú ni o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìjọba àpapọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Gumi yìí, nítorí pé eléyìí kò wá fẹ́ yé wa mọ́ o. Kò wá fẹ́ yé wa mọ́ rárá. Èwo ni wípé àwọn Amẹ́ríkà tí wọ́n ń jà fún ọmọ ìlú pé kán má pa wọ́n mọ́, àwọn ni ọ̀tá ìlú, ṣùgbọ́n àwọn èèyàn tiẹ̀, àwọn ni ọ̀rẹ́ ìlú. Ó tún wá jáde tán, wá fìdí ẹ̀ múlẹ̀ pé wo, kò síbi tí wọ́n lọ, a gbọ́dọ̀ gbé pọ̀ ní ibi tó fi ba gbogbo ẹ̀ jẹ́ nìyẹn. So ká gbé pọ̀ kẹ́ máa pa wọ́n pakúpa, nítorí pé ìwọ ń rí owó jẹ lórí ẹ̀, àṣírí ẹ̀ ti tú. Kò dẹ̀ ní ragbá fún àwọn tó jẹ́ wípé wọ́n fún ẹ ní agbára àti máa ṣe gbogbo eléyìí àti ìwọ àti gbogbo wọn, ẹ máa parun lójijì lágbára Elédùmarè ni. Ẹ bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, àṣírí wọn ti tú o. Àní rí jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò, ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.